Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òkè ṣàlàfíà òkè ẹ lẹ́ o ṣé tí mo kàn. Ó ń bọ̀ ẹ̀ báyìí. Àbúrò ẹ̀ náà kó dìgbò wá. Àdúrà yẹn a máa gbẹ wá kí ló tẹ̀lé.
Ọba mímọ́ o. Ìyá alájí àkọ́kọ́. Ó ní pé lọ́kẹ́kẹ́ ayé náà fún gbogbo ẹ̀yà.
Where's the break? Is the break still around? Is the break still around? Mommy said she wants to dress in white. The break!
Wá gbọ́ àdúrà, ẹ jẹ́ ká lọ sádùúgbò àmì ṣe ní mi o. Mr. Martins, ó ní pé kápọ̀ sí ẹ̀ríyá wọ́n ti kéré mọ́tò yẹn, àwọn tó wà níbẹ̀, àwọn ni wọ́n ò. Mr. Martins, aṣíwájú gbogbo àbúrò, òwúrọ̀, ladies,
Like how many people?
confidence, gbogbo mummies, kápọ̀ sí èrìyà, wọ́n ti kéré mọ́tò yẹn, àwọn tó wà níbẹ̀, àwọn ni wọ́n ò.
I don't know. It depends on what is left. I know. It depends on what is left.
Ó dáná.
Abeg.
Mr. Martins. Ó ti yá. Ó ní káfà àyàbálẹ̀ mọ́. Ó ní ìfẹ́ Jésù. Ó ní
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.